Tí mò ń wọ òrùka mi, mo dẹ̀ ń ṣàlàyé fún yín pé ibí yìí ni ẹni tó bá ti ṣe ìgbéyàwó, ọkùnrin àbóbìnrin, wọ́n máa ń wọ òrùka sí, wípé òrùka Yẹmí ọwọ́ òsì. Mo wá ń ṣàlàyé fún bí orúkọ eléyìí ṣe jẹ́ òrùka Yẹmí. Sì ń ṣe rántí orúkọ àwọn tó kù.
Àtàǹpàkò. Ó dùn lọ́bẹ̀. Ó ga jù wọ́n lọ.
Ó ga jù wọ́n lọ.
Òrùka Yẹmí.
Òrùka Yẹmí. Eléyìí ńkọ́? Kí lorúkọ eléyìí, ṣe rántí?
Olúbẹ̀ǹtẹ̀. Olúbẹ̀ǹtẹ̀.
Kúrú bẹ̀ǹtẹ̀, torí òun ló kúrú jù. Àbó òun kọ́ ló kúrú jù láàrin gbogbo wọn?
Èmi rò pé àtàǹpàkò kúrú jù.
Ṣùgbọ́n èmi rò pé àtàǹpàkò kò dàbí ń pó kúrú nítorí òun bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Torí ẹ̀ ló ṣe dàbí ń pó kúrú. Ká ní òun náà bẹ̀rẹ̀ láti òkè ń bì ní. Òun gan ni, òun kọ́ ló máa kúrú jù. Eléyìí náà ló máa kúrú jù láàrin gbogbo wọn. Àtàǹpàkò. Ó dùn lọ́bẹ̀. Eléyìí ni Zim máa fi ń lá. Kí ló máa fi ń lá? Rán mi létí. Kí ló máa fi ń lá?
Ọbẹ̀ Pancake.
Pancake. Pancake mix. Tá bá ti po pancake.
Àti àtàǹpàkò. Ó dùn lọ́bẹ̀. Ó ga jù wọ́n lọ. Òrùka Yẹmí. Kúrú bẹ́ńtẹ́.
Ọmọ mi ti mọ orúkọ gbogbo àwọn ẹ̀ka ẹ̀ o. Ó ti mọ orúkọ àwọn ẹ̀ka ẹ̀ ní Yorùbá.